Lọmọ àlè bí ìwọ lọmọ àlè, ẹnu ẹ̀ lájọ wà yẹn gẹ́ngẹ́ngẹ́n. Ẹ tí gbọ́, you never hear. Buhari is ready to sell over 25 assets of Nigeria to fund 2023 budget. The budget will cost federal government of Nigeria ₦10.7 trillion. Nobody tó fẹ́ yá Nàìjíríà lówó mọ́. All the country wọ́n ti kọ̀yìn sí Nàìjíríà. Ọmọ Ṣinkó ti gbọ́n, wọn ò yá Nàìjíríà lówó mọ́. Now Buhari ti joyè akótilétà. Tó bá ti gbọ́, mo máa explain fún ẹ. Ọmọ Yorùbá, ẹ ń sùn. Sunday Igboho pariwo títí títí tí fún yín, ṣùgbọ́n ẹ pawọ́pọ̀, ẹ lè lọ sẹ́yìn odi. Ó ní kọ́mọ aládé, ọba aládé, kó má fi adé orí roko fọmọ Ṣinkó ẹ̀kọ́ ẹlẹ́gbọ̀. Wọ́n ní kí àwọn olóyè wa kí wọ́n má fi èjìgbà ìlẹ̀kẹ̀, kó má fi ru ẹrù lórí fún ọmọ Ṣinkó ẹlẹ́gbà. Ẹ listen, kẹ́ máa gbọ́ àwọn assets tí Buhari fẹ́ tà. Èmi kọ́ ni mo sọ o. Sources at the Ministry of Finance, Budget and the National Planning to the Punch. Sources at the Ministry of Finance, Budget and National Planning to the Punch. Punch ni wọ́n bá sọ̀rọ̀. Number 1, Tafawa Balewa Square ní Lagos State. Tafa TBS. Ẹ̀yin ọmọ akótilétà. If this is the way tí àwọn bàbá bàbá wa tí wọ́n fi selfish interest tí wọ́n, political greediness tí wọ́n fi gbà fọmọ Gàmbàrí láti fìyà jẹ wá, ṣẹ́yìn àmọ́ tó ń jẹ́ TBS. Bàbá Awólọ́wọ̀ ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká kúkú bínú kú. Ẹ ti gbé bùbù wá. TBS is going. Èmi kọ́ mo sọ o. Ministry of Finance, Budget and the National Planning ni wọ́n bá Punch sọ̀rọ̀. Kó lọ kà ń bẹ̀. Àwọn ojúmọ́ mi, ó ti ń bínú, ó ń bínú, má wulẹ̀ tí ì bínú, ó tí ì gbọ́ nǹkan kan. National Integrated Power Project Ọlọ́run ṣògo, òun náà ń lọ ní Lagos State. Ọmọ Yorùbá, kí ló fẹ́ kàn yín kù? Kí ló fẹ́ kù yín kù? Tó bá possible pé omi ọ̀sà tómi òkun ṣe tà, ẹ máa ready. Búbu ready àti tà fún yín. Ó lóun fẹ́, èmi kọ́ mo sọ o, ó lóun fẹ́ fi fund budget 2023 ni o. Tí Kàlàbà ẹ̀yìn bọ́n ṣúkú ń bọ́n, tí Kàlàbà náà ń lọ. Benin located at Ihobo, yàrá Benin, ẹ pẹ̀lẹ́, tọ̀dọ̀ yín náà ń lọ. The one at Ọmọtọ́ṣọ́ too, ìyẹn náà ń lọ. Yorùbá tí ń bá yín bẹ́ẹ̀mi lọ́mọ àlè, bí Sunday Igboho lọ́mọ àlè, bí ìwọ lọ́mọ àlè, ẹnu ẹ̀ lájọ wà yẹn. Listen, Geregu 2 plant, ìyẹn náà ń lọ. Mi tẹ́ mọ́ bí tí Geregu wà, ìyẹn ń ṣèdèlú bàbá mi. Hydro power plant across the country, gbogbo ibi tí hydro power plant ti bá wà pátá, gbogbo ẹ̀ pátá ó ń lọ across the country ni wọ́n pè. So including the one in Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ṣé ẹ ti ready? Hydro power plant tó wà nílùú yín, bó ṣe tó yẹn, ó ń lọ. Bubu is ready. Ṣé bá a sọ fún yín nígbà tó déjọ́ kínní àná tó náà máa ṣe ẹ̀hún, kí lórúkọ ẹ̀, mẹ́rin, refinery mẹ́rin, refinery kan lọ́dún kan, refinery kan lọ́dún kan. Wọ́n lọ ọdún 8, wọn rí refinery ẹyọ kan kọ́. When we talk, you say ọmọ àlè ní Yorùbá wuyì yẹn. Ọmọ pèmí lọmọ àlè, bí wọ́n lọmọ àlè. Tá bá sọ̀rọ̀ ẹgbẹ́rẹ́ ẹ̀sìn wọ́, àwọn ẹlẹ́bọ wọ́n fẹ́ gba Yorùbá nation, ẹ má tẹ̀lé wọn. Ọmọ Ṣinkó lẹ́sìn, wọn ò ṣe mùsùlùmí, wọn ò ṣe kìrìsìtẹ́nì. Wo wàá fi irùngbọ̀n ẹ, wàá fi túlẹ̀ fọmọ Ṣinkó lórí ilẹ̀ bàbá ẹ̀, kójú ẹ̀ tó pé, kójú ẹ̀ tó là. Tí Ọ̀yọ́ ń lọ o. Lower Usman, ìyẹn náà ń lọ. Katsina Ala àti Giri plants, Bubu is ready to sell it. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọmọ Gàmbàrí ló ń ṣèjọba lọ́wọ́. À ń sọ fún yín pé ìbò 2023, Gàmbàrí ò bá yín ṣeré, Gàmbàrí ò rí tiyín rò. Ẹni wọ́n fẹ́ tùlù ni. Ọmọ oníta ìtàǹgì, ọmọ aláwọ̀ lílọ, Orí mi inú ikú ti pọ́n ẹ̀ tẹ́lẹ̀ bí aláǹgbá adarí pọ́n. Wàá fi orí pípọ́n ẹ̀, wàá fi jẹ aláǹgbá adarí pọ́n. Orí àwa straight. Ẹ rántí pé gbogbo àwọn olóṣèlú yìí ni wọ́n ní dual passport. Ìfẹ́ wọ́n á gbọ́n pálí wọn, wọ́n lọ ìgbé à ń fewé. Oko lobìnrin máa ń wá nǹkan ọbẹ̀ sí. Orí ìwọ tó ń bú mi yẹn, orí àwa straight. Tó bá straight tán, á normal. Orí yẹn tí ò pé yẹn, wọ́n á ra sense sí, wàá jẹ aláǹgbá, orí yẹn á normal. Some will be offered to the investors for equity while others will be totally sold to reduce waste. My question is this: who are the investors? Ó lè gbé, ó lè gbà. Ṣọmọ tálíkà ní investors? Ṣé wọ ni, ṣé mi ni? Na dem dem. They will sold it to yourself. After selling it to their self, they control it. Táwọn tó ń jẹ lówó. Remember, Nigeria owe the whole world. IMF gan, wọ́n jẹ wọ́n lówó. And àwọn IMF ti jáde níjọ́ wo, wọ́n ní Buhari ní káwọn channel gbogbo táwọn owó táwọn ń yá Nàìjíríà sí north. Ọmọ ọkọ ní Buhari, kò kí ń ṣe ọmọ àlè rárá. Buhari fowó tùlú ẹ̀ ṣe ni. If Nigeria cannot build one refinery, Dangote build the four. The whole Nigeria cannot build one. So Dangote is more richer than the whole Nigeria. Ṣé bó ṣe wà láyé àwọn bàbá yín nìyẹn? Ẹ dé ẹjọ́ yọ máa kó ti later. For your selfish political and greediness ambition, ẹ kó bọ́ọ̀ bọ́ọ̀ bọ̀ wá lọ́wọ́. Ọmọ Gàmbàrí ní ká fòkà nìṣó. Lèmi lọmọ àlè, bí ìwọ lọmọ àlè, ẹnu ẹ̀ lájọ wà yẹn. They are the investors. Na dem dem, they will sell it to their self. Ìwọ ló máa jẹ̀yà ẹ̀ táwọn tí Nàìjíríà jẹ ní gbèsè bá dé. The government is also eyeing revenue from Calabar and Kano free zones. Ẹ̀yin bọ́m, chicken bọ́m, wọ́n ti dọ́dọ̀ tìyín náà, as well as Abuja Water Board. Abuja Water Board, AWB. Abuja Water Board is going. Kí ló kù Nàìjíríà? Hey! Aluminium smelter. Mélòó rú ẹ̀ ló wà Nàìjíríà? Òun náà ń lọ across the country. There's Aluminium Smelter Company of Nigeria. Ó ń lọ o. Buhari is going, going, gone. God bless Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. God bless gbogbo ọmọ Yorùbá tàtà tó ń jà fún ilẹ̀ Yorùbá, tí wọ́n ń sọ̀rọ̀ akin, tí wọ́n dìde akin, tí wọ́n ní a ò ní ṣe ẹrú lórí ilẹ̀ bàbá wa, a gbọ́dọ̀ gbára wa kalẹ̀ lọ́wọ́ búbù. God bless everybody. Yorùbá wuyì lórúkọ tèmi, ọmọ aládé ni mí. Èmi ò ní ṣẹrú Gàmbàrí láyé, ìran mi ò ní ṣẹrú Gàmbàrí. Ẹ listen, ẹ tí gbọ́n kankan. National Farm Corporation, National Farm Corporation, òun náà ń lọ. National Theatre, Ìgànmú, Lagos State. Ó mà ṣe o, ó mà ṣe o. Tára lẹni bá jalè, ó ṣe Làwí. Ó mà ṣe o, ó ṣe lára ọmọ tó ń jẹrú. Ah! Ọmọ gbọ́ ẹ ní ó má kú. Ikú kí ni ò bá pọmọ tó bá gọ̀? Ó ṣe lára yín, ọmọ Yorùbá. À ń pariwo Yorùbá nation, ẹni ká mórí wá ká fọrùn sílẹ̀. Ẹ̀yin ò rí pé ó better kí àwọn èèyàn tight ju kí ọpọlọ ẹ̀ tight lọ. It's better you have tight tongue than you have tight brain and be a dummy. A mumude, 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 wẹ́dí wẹ́dí, mumude, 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 yafun yafun. You are the mumudes, the Odessis, the Gongo shoes. Listen and listen good. Lagos State, Ìgànmú National Theatre, Lagos State is going. Ibi ìgbafẹ́ wa, National Theatre Ìgànmú, ibi ìgbé àṣà wa ní arugẹ. National Theatre Ìgànmú, ibi tí wọ́n ti ń polówó ẹ̀sìn wa, ìṣe wa, culture and our heritage. Àwọn onítíátà tó ń ṣe movie.
Ibẹ̀ náà ti máa ń polówó ẹ̀rọ owó kíní kan National Theatre. Ó mà ṣe lára yín o. National Theatre náà ń lọ. Alábà International Trade Fair ní ọ̀nà Òkòkò, Lagos International Trade Fair, international, ọdọọdún ni wọ́n ń ṣe. Mò ń bá wọn náà jábẹ̀. Trade fair tó wà ń bẹ̀ tí gbogbo àgbáyé, international ni. Bobo is selling that. Ìyẹn náà ń lọ. Ẹ jẹ́ ká fi ẹnu ká dákẹ́ kí dúró níbi bíi ó yẹ lọ sórí Punch newspaper, kó lọ kà fúnra rẹ̀, kó lọ yẹ̀ wò, torí mo mọ̀ pé àìmọye gọ̀ǹgọ̀ṣú lára yín tó máa ní nàláì, irọ́ ló ń pa. Tó bá ní data, ó lè yá data o, kó lọ fi wò ó. Over 25 assets. Tó bá yẹ pé omi òkun àtomi ọ̀sà ṣe é tà ní Lagos State ni, gbogbo ẹni gbogbo àti ta. Tó bá yẹ ẹni kankan lè kànkán, Èkó ń kó ṣá. Èkó ti kó jákujàku, Èkó ti kó rádaràda, Èkó ti kó nonsense and concability. Èkó ti lọ, wọ́n ti ta Èkó, wọ́n ti ta ẹ̀yin ọmọ Èkó tẹ́ wà nínú ẹ̀. Gbẹ̀mí lọ́mọ àlè, bí wọ́n lọ́mọ àlè, ẹnu ẹ̀ lájọ wà yẹn. Kí ló kù lẹ́kọ̀ọ́? Who are the investors tán máa ra? Àwọn ọmọ Gàmbàrí. Wọ́n á fi tún ìlú tiwọn ní Niger Republic ṣe. Orí àwa pé, orí ẹ̀ tí ò pé yẹn àwa pé á normal. Wọ́n á ra sense sínú orí ẹ̀. Orí ẹ̀ tó pọ́n bí orí aláǹgbá adarí pọ́n yẹn, tí ṣe kó bá tó bá gbé ìgbájú fún ẹ, orí ẹ̀ á pé. Àmọ́ o, ìwọ tó lówó, tó ò tún lọ́pọlọ, tó ń support àwọn olóṣèlú fún 2023, ṣe bó ti rí àwọn ní dual passport, àwọn ọmọ wọn ò gbé Nàìjíríà, kò sí wàhálà. Táwọn bá ti ta tán, táwọn tí Nàìjíríà bá jẹ lówó bá dé, ìwọ ló máa roko ẹ kó àròkọ bá dún dé o. Ó ní lọ́ka tiẹ̀ náà, kò mọ̀ bóyá arọ ni mò ń pa. Ire o, ire gbàǹgbà, ire.